Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni mo fẹ́ sọ láàárọ̀ yìí. Mo fẹ́ kí ẹ̀yin ìyá wa kẹ́ tẹ́tí, kẹ́ bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́, àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, ẹni tó jù mí lọ, ẹni tí ò jù mí lọ. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí. Ìfẹ́ ṣe kókó. Ẹni tí òtútù ìfẹ́ bá mú, wàláì, tí màmá ẹ̀ bá pè, kò ní dá lóhùn. Nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ nìyẹn. Ó wá wà láàárín àwa ọkùnrin àtobìnrin. Lára ẹ̀yin ìyá wa, obìnrin míì like ọkùnrin tó ga, ẹlòmíì like ọkùnrin tó kúrú. Ẹlòmíì ò ní choice, ìtọ́lọ́mbà ti fún ni, kò wọ́pọ̀ ga bó kúrú. Ó wà láwa àwọn ọkùnrin náà. Àwọn ọkùnrin, ẹlòmíì like obìnrin tó sanra, ọkùnrin míì like obìnrin tí ò sanra. Ọkùnrin míì like obìnrin tó ga, ọkùnrin míì like obìnrin tí ò ga. Ọkùnrin míì like middle láàrin méjèèjì. Bẹ́ẹ̀ la fẹ́ ẹni tó nídìí. Ẹlòmíì ò lẹ́ni, kò fẹ́ràn ẹni tó nídìí. Ọkùnrin míì fẹ́ràn ẹni tó yẹ pé ó lọ́yàn. Ọkùnrin míì ò fẹ́ ẹni tó lọ́yàn púpọ̀. A máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Níbo ni mo wá ń lọ? Ṣe rí nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ lọ́dọ̀ tèmi? Ìfẹ́ ṣe kókó gan. Àmọ́ mo fẹ́ kọ́ ẹ̀yin ìyá wa kọ̀ọ̀kan, kò ń ṣe dandan kó o gbà o, kò dẹ́ ń ṣe dandan kó o mú lò. Àmọ́ tó o bá gbọ́rọ̀ mi, wàá mọ̀ pé experience ìgbéyàwó òun làwa fi ń sọ̀rọ̀. Nọ́bà ní nínú èjì wa náà sì kan yọ pé experience, àwa fi experience wa, a fi sọ̀rọ̀ ìgbéyàwó fún yín. Likewise, program tí màá máa ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìyẹn, ká fi máa kọ́ ohun torí ẹ ti báyé jẹ́, ẹ ti bọ̀nà jẹ́, ẹ ń tọ́ bọ̀dì lórí TikTok, ẹ ń gbọ́yàn jáde, ẹ ń ṣe gbogbo ètò wù yín, ẹ ń báyé jẹ́. Ọkùnrin tó fẹ́ fẹ́yàwó gan, ìyàwó òwú fẹ́ mọ́. Ẹni tó fẹ́ lọ́kọ gan á wò pé ilé ayé ti bàjẹ́, torí pé ẹ ti ń jẹ́ kí àwọn ọkùnrin máa wò yín bákan náà. Ọbẹ̀ yẹn kọ́ mo lọ, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹni ọkùnrin méjì tẹ́ ń fẹ́, ẹni tó bá fẹ́ràn ẹ òní kẹ́ ẹ fẹ́ ọ. Ẹ̀yin obìnrin, kò ń ṣe ẹni tẹ́ ẹ bá fẹ́ràn. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí ẹ gangan ni kò fẹ́, kò ń ṣe ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí, nítorí pé ẹni tó nífẹ̀ẹ́ sí ẹ yẹn gangan lọ́kọ ẹ. Tó bá padà fẹ́, ó máa padà nífẹ̀ẹ́. Àmọ́ tó bá lọ fẹ́ràn ẹni tí wọ́n nífẹ̀ẹ́ tí kò nífẹ̀ẹ́, àfi tó bá pẹ́ ẹni tó nífẹ̀ẹ́ yẹn náà nífẹ̀ẹ́. Àmọ́ tí ò bá nífẹ̀ẹ́, à ó léwu gan o, ó léwu gan. Ló fi di pé tó bá di quarter to, wàá kàn rí pé bóyá torí o fine, ẹwà tó wà lára ẹ, nítorí ọmọkùnrin yẹn fẹ́ gba pátá díẹ̀, ó ní gbogbo wàhálà tó ń ṣe, nítorí pé ó fẹ́ wo nǹkan tó fi sí báyìí ìsàlẹ̀, ó fẹ́ wo nǹkan tó gbé wò. Tó bá dẹ̀ ti tu wò, tó bá báre ń bẹ̀, á tún wájọ́ mi, á tún ṣe é. Àmọ́ kò fẹ́ fẹ́ ẹ sílé. Àmọ́ ẹni tó fẹ́ fẹ́ ẹ sílé gangan òun ni kò wo. Ẹ má wo ìfẹ́ o. Ẹ má wo pé ẹ èmi ni mo fẹ́ràn ẹ, èmi ni mo fẹ́ràn ẹ, ò work o, kò work mọ́ o. Ọkùnrin tó bá fẹ́ràn ẹ òun ni kò fẹ́. The same thing apply sí àwọn ọkùnrin náà. Tẹ́ bá ń fẹ́ obìnrin, obìnrin tó tìtorí owó fẹ́, wàá mọ̀. Obìnrin tó nífẹ̀ẹ́ dénúdénú, wàá mọ̀. Àwọn logic kọ̀ọ̀kan wà tá a máa ṣe arithmetic. Ẹ dúró dè mí ní part two.